Ìkòyí Ẹ̀ṣọ́ mo tó ti dé. Agbórógunjó Olúrónbí ọmọ àtìró bẹ́lẹ́sìn dọ́gba. Tapótapó ni mọ̀ǹdẹ́rù ogun bá ní, takọ̀takọ̀ ni mọ̀ǹdẹ́rù ìjà bá yàn. Ìkòyí agbórógunjó, ojoojúmọ́ ni mò ń gbàpè lórí aago. Àwọn ènìyàn láti Nàìjíríà, láti ìlú òyìnbó, ojoojúmọ́ ni wọ́n bá mi sọ̀rọ̀ nítorí Ìgbòho ṣàlọ́jọ́kọ́jọ́. Gbogbo ẹni ó fẹ́ràn bàbá Dámilọ́lá nígbà gbogbo ni wọ́n ń gbá mi láago. Ìfẹ́ tí wọ́n fẹ́ Ìgbòho ṣà lọ́jọ́ wọn máa bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Ìgbòho ṣà, bàbá Dámilọ́lá, àyàkókò ìnàkí, ìjì ńlá tí fọjọ́ gbogbo jà lójúde Ṣàngó lọ́jẹ́, afẹ́fẹ́ ńlá ni tí fojoojúmọ́ fìràn lójúde Kòso, apẹ́ nínú gbódewí oko, èèyàn tọpẹ́ lójú ogun títí tó dé fín ìbọn, ọkùnrin ọ̀dà jìnnìjìnnì bó máa lẹ́jọ́. Bàbá Dámilọ́lá, ìwọ lèmi Ìkòyí ń kọ lẹ́tà orin ewì ránṣẹ́ sí lọ́wọ́lọ́wọ́. Mo sì mọ̀ pé létí gbáròyé ní ìwọ Ìgbòho jẹ́. Ó ti mọ̀ pé bí mo bá ti ń rọ gbólóhùn lágbẹ̀dẹ, ohun tuntun ni mo tún fẹ́ mú yọ. Èmi kì í ṣàdédé wọlé orin àfi kí n jíṣẹ́ t'Olúwa rán mi sọ́mọ ẹ̀dá èèyàn. Ìgbà táráyé bú Sunday Ìgbòho ṣàníjọ́sí nítorí pé jáde ó ń polongo ìbò fún Bọ́lá Tinubu, wọ́n bó ti gbàbọ̀dè fúnra ọmọ Yorùbá. Èmi pẹ̀lú Àjànàkú Akéwì la jáde, a sì gbéná wojú àwọn ènìyàn tó sọ bẹ́ẹ̀ lójú táyé. Ohun tó fa sábàbí ọ̀rọ̀ ń gan àtijọ́ oyè kó wá ti lé toko sọ́dàlẹ̀ ní Sunday Ìgbòho ṣà ńlá pàkọ́lé rẹ́kọ́ọ̀dù náà. Àsìkò yìí, ohun tó súyọ nínú ìrìn àjò ìpolongo ìbò ó ní mo fẹ́ pàkíyèsí olóyè lé lórí. Ẹni tó bá ń fẹ́ tẹni ló lè pe ní sákíyèsí ọ̀nà òdodo. Àwọn èèyàn tí ò fẹ́ tẹni wọn ò ní perú ẹni bẹ́ẹ̀ sójú ọ̀nà. Ọ̀rọ̀ Ìgbòho ṣà tó pé kẹ́nikẹ́ni ọmọ ṣe gbé polongo ìbò délẹ̀ Yorùbá tọ́wọ́ di táráyé ń gbà bí ẹni gbàgbá ẹmu. Ọ̀rọ̀ ìjà kọ́, ọ̀rọ̀ pẹ̀lẹ́kùtù lọ́jẹ́, ọ̀rọ̀ àkíyèsí ráńpẹ́ tẹ́kàn fi ránṣẹ́ sí bàbá Dámilọ́lá ni. Ṣùgbọ́n inú níbí ni ìhùwàsí àwọn ọmọ Yorùbá lọ́jẹ́ kẹ́ mọ́ tàbùkù Ìgbòho ṣà lórí ọ̀rọ̀. Ohun tó yé mi kò yé wọ, ohun tó yé wọ kò yọ ọmọ ẹlòmíì, ẹnìkan kì í gbọ́n tán. Ohun tí mo bá wí tí ọ̀dà ni ẹ jẹ́ kó máa yé mi. Kàkà kẹ́ ẹ bú mi, kẹ́ ẹ fi mí ṣẹlẹ́yà lójú táyé, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ tọ́ mi sọ́nà lórí ọ̀rọ̀. Bí bàbá Dámilọ́lá bá sọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó, ẹ̀tọ́ ni pé kẹ́ ẹ kọ́ bí léèrè pé kí ló dé. Wọn kì í ṣe bẹ́ẹ̀ nílànà ètò òṣèlú pẹ̀lú àlàyé ohun tó fi òṣèlú gbé lọ́wọ́. Ṣùgbọ́n ẹ ò ṣe bẹ́ẹ̀, ìsọ̀rọ̀ ẹlòmíì bí ìgbà tó ti ní Ìgbòho sínú ni. Gbérin wọn ò gbérin ṣe débi ṣòkòtò bàbá rẹ lọ́wọ́, ọ̀rọ̀ pẹ̀lẹ́ àmọ́ yóò lápò. Ọ̀pọ̀ nínú ẹni tí ń jáde tí ń bú olóyè Sunday lórí ọ̀rọ̀ ọ̀hún, mélòó nínú yín ló ti kọ́ pàkíyèsí ẹ̀ síwájú? Inú níbí ni ọmọ Yorùbá wọn a sì múra ìjà lórí àṣìṣe ẹni. Ìgbòho ṣàtìmọ̀mọ̀ elétí gbàròyé lọ́jẹ́, bẹ́ẹ̀ bá fún un nímọ̀ràn kò ní kọ̀. Olóyè Sunday Ìgbòho ṣà, bí tí ẹ bá ń já mọ́ mi kàn ọmọ níperí bàbá, ìmọ̀ràn tèmi sí ọ tí mo sì fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbálàyé ọ̀hún ní kíkún. Ẹ ṣèpolongo ìbò fún Bọ́lá Tinubu kí gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wá sílẹ̀ Yorùbá kó wá láti wá polongo fún èèyàn rẹ̀ tó gbé lọ́wọ́. Ká rántí pé Bọ́lá Tinubu náà lọ sọ́dọ̀ wọn láti lọ polongo. Bá a bá dí wọn lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kí wọ́n dá Bọ́lá Tinubu náà lọ́nà. Ìbò ilẹ̀ Yorùbá nìkan kọ́ ló máa gbé Bọ́lá Tinubu lórí àga òṣèlú. Gbogbo wa la mọ̀ báwọn Haúsá ló níbò tó pọ̀ jùlọ nínú wa. Ìbò ilẹ̀ Yorùbá ṣe níbẹ̀ ni òǹkọ́ ló máa gbé Bọ́lá Tinubu lórí àlééfà. Olóyè Sunday Ìgbòho, èmi ọ̀bá ní kẹ́jọ́ yé gbogbo ayé bẹ́yìn òde ẹnikẹ́ni tó bá fẹ́ polongo ìbò nílẹ̀ Yorùbá lọ́wọ́, torí páwọn ẹni burúkú kan ń bẹ tí wọ́n á ti gùn lórí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n á fẹ́ fi ṣiṣẹ́ ibi. Àsìkò ọ̀hún bí ìkọlù ọ̀hún bá wáyé, kódà kọ́ mọ̀ jẹ́ Ìgbòho, wọ́n lè pọ́ máa Adéyẹmọ ni torí pé ó ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àṣìṣe ẹni lọ́mọ aráyé ń fẹ́, ẹni yìí tí wọ́n fi ṣẹlẹ́yà lójú táyé. Bàbá Dámilọ́lá, ẹjọ́ máa yé wọn ní abẹ́ ń bẹ́yìn ọ̀dàṣẹ́ wọn lójúdé kí kálukú ọmọ ṣe tiwọn. Ẹni ó bá ṣe tán kó wá ṣèpolongo nílẹ̀ Yorùbá pẹ̀lú ìrọ̀rùn. Tíyín ní ká ẹ polongo Bọ́lá Tinubu fáwọn èèyàn tẹ́ ẹ bá fẹ́ kó tẹ̀lé Bọ́lá. Ọmọ Yorùbá tó bá sì lóhùn ọ̀tẹ̀lé kó bẹ́ni tó bá fẹ́ lọ. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan, bolúwa ṣe dáyé ni kíkó wọ́ kọrí rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àti Bọ́lá Tinubu, àtàtìkù àti Peter Obi, àwa là ń wò wọ́n bí ọ̀tá, ọ̀rẹ́ ni wọ́n nínú òṣèlú lọ́jọ́kọ́jọ́. Àwa ni ká ṣọ́ra ká bára wa jà níwọ̀nba nítorí tiwọn.
Bí wọ́n bá bára wọn jà lójú àwọn èèyàn lójú táyé, wọn á tún lọ bára wọn sọ̀rọ̀ ní kọ̀rọ̀. Ọlálẹ́kọ̀ọ́ ní kò yí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yẹn bí ńlọ́lú ọlọ́ta ẹ̀gbin ọmọ alérí ikú dogun òtò ń poro wọ́dù ọlọ́tẹ̀. Èmi tí mo ké bára lé tára lé ń sá kíjokíjo, mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kéèyàn ti sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró, mo lọ́sọmọ́dì, mo tún gbàgbọ́n lọ́wọ́ ojo, mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ní kò yí ẹ̀sọ́ arógun mọ́fì tìbọn ṣe yẹn bí ńlọ́lú ọmọ ọlọ́ta ẹ̀gbin ọmọ alérí ikúdogun ọmọ ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.